Dìbò lẹ́gùn mo rí ẹ dájú. Labalábá tó dìbò lẹ́gùn, ayé ẹ má dalẹ̀kùn, láìpẹ́ yìí ó dà lákìsà nínú aṣọ. Ṣẹmọ̀pá kéèké ìyẹn ò ṣeé gbé sábíyà. Ẹni tó dánrù ẹ̀ wò níjọ́ sí ara mi níṣẹ́ ló jọ́lọ́hùn yìí pé ẹ̀yin ara wa. Lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe kì í ṣe já o. Lẹ́kṣọ̀ ṣaláhùn ṣe mú tàkà mú gègé kẹwàá gbòòrè tó mọgbọ́n dání tèmi tàgbà o. Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wèsẹ́bọ̀ yìí ti dọ́gba orin Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́ kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọ̀lọ̀, ọmọ sọ̀lọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ èní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ. Ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtálẹ̀ kóhun àtọmú ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wu irú ìwà yẹn. Ẹ bọ́ bàtálẹ̀ sọ́dọ̀ obìnrin, ẹ kóhun àtọmú ẹ̀, ẹ disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí. 100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọn lè béèrè question ní ọwọ́ yín. Orí ìtẹ́ ló bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ lọ bí yín, tó bá yẹ pé máa wọ school, give or take 6 years old, àárírú ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ bá lò 6 years kún 1964 yẹn, ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín. St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín. Àwọn better school bíi St. Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí èyí tó lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ school tẹ máa lọ tẹ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St. Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister.
Barrister dẹ̀ sọ, wọ́n ní whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́rin tó ń pè whisky? Ajá ẹni tó ń jẹ́ whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò school, from calculation ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ́rọ̀ dáadáa, torí àwọn tẹjọ gbé nídùúmàgbò lọ́ọ̀kan lẹ́pà níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé àti Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe, tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà ìyá Wàsíù ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ lé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n lè tẹ̀lé lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà, tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣerú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Aláàjì, ẹ ní ìwà ọmọlúàbí ní ara. Gbogbo nǹkan tó surround yín, fraud ni. Ẹ sọ pé yín àtàwọn councillor Pélé Wúrà ẹ jọ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wahab Dosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn ò lè fún yín torí pé ní certificate. Orin lẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣìwọ̀, àwọn Olúkẹ́hìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí ń lọ class, pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́ ń fọ̀run kẹ́ Olúkẹ́hìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ́ Àwùjalẹ̀. Wọ́n ní ilé tó bá ń gbòòrò, ọmọ àlẹ́nu ilé yẹn ò tí ì dàgbà ni. Wọ́n lẹ ti gbé wọn lọ court. Wọn ò tí ì jọba, wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Ẹ fẹ́ tú ìlú torí pé kò ń ṣèlú yín. Aláàjì, ẹ má dá wàhálà alẹ́ o. Mò ń sọ fún yín, ẹ má dá wàhálà alẹ́ o, torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn ń bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ò mọ̀ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabulate, kẹ yé máa sọ jákujáku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ̀ ṣe lè débẹ̀? Wọ́n lè ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí ibẹ̀? Àwọn àfáà tẹ̀yìn ibú pé wọ́n wá ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfáà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wàsíù ló kú? Ilé ọmọ olókùú ṣáà lọ́ máa wá. But ẹ̀ ń dọ́gbọ́n register Fìdípọ̀tẹ̀. Àwọn àáfàá wọn lọ sílé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Ilé mi ni wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ́lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú, ilé títí yín lọ́mọ wá. But tó pẹ́ fẹ́ register Fìdípọ̀tẹ̀ yẹn lẹ́ ṣe fi àwọn àáfàá lẹ́ ṣe fi pa. Ṣe pé ìyá ẹ̀ ń jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́.